Aláròye máa wí o.
Ààrẹ Tinubu ti tú ìgbìmọ̀ iléeṣẹ́ NNPC ká, èyí làwọn adarí tuntun tó yàn. Ní báyìí, olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbaṣẹ́ lọ́wọ́ àwọn lọ́gàálọ́gàá iléeṣẹ́ Nigeria National Petroleum Company Limited (NNPCL), ìyẹn iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sọ́rọ̀ epo rọ̀bì lórílẹ̀-èdè yìí. Lára àwọn lọ́gàálọ́gàá tí wọ́n dá dúró lẹ́nu iṣẹ́ ọba ọ̀hún ni alága NNPC tẹ́lẹ̀, Olóyè Pius Akinyelure, àti ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ NNPCL tẹ́lẹ̀, Mele Kyari. Alūkkóró ètò ìròyìn fún Ààrẹ Tinubu, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ fún àwọn oníròyìn láàárọ̀ kùtùkùtù Ọjọ́rùú wíṣídẹ̀ẹ́ ọjọ́ 2 oṣù kẹrin ọdún yìí nílùú Àbújá pé Ààrẹ Tinubu ti gbaṣẹ́ lọ́wọ́ àwọn ìgbìmọ̀ alábàáṣiṣẹ́pọ̀ tó wà lábẹ́ àkóso Olóyè Pius Akinyelure àti Mele Kyari tí wọ́n yàn sípò náà lóṣù kọkànlá ọdún 2023. Àwọn ọmọ ìgbìmọ̀ ẹlẹ́ni 11 tuntun tí Ààrẹ Tinubu ṣẹ̀ṣẹ̀ yàn ní Onímọ̀-ẹ̀rọ Bashir Bayo Ojulari gẹ́gẹ́ bíi ọ̀gá àgbà iléeṣẹ́ NNPC àti Ọ̀gbẹ́ni Ahmed Musa Kida gẹ́gẹ́ bíi alága. Ọ̀gbẹ́ni Adédàpọ̀ Ṣẹ́gun tó gba ipò akápò (Financial Officer) lọ́wọ́ Umaru Isa Ajiya lóṣù kọkànlá ọdún tó kọjá lọ náà wà lára àwọn ìgbìmọ̀ tuntun tí Ààrẹ Tinubu ṣẹ̀ṣẹ̀ yàn báyìí. Àwọn tó kù nìwọ̀nyí: Bello Rabiu láti North West, Yusuf Usman láti North East, Babs Omotowa láti North Central, Austin Afru láti South South, David Ige South West àti Henry Obi láti South East. Wọ́n yan abilékọ Lydia Shehu Jafiya tó jẹ́ akọ̀wé àgbà fún ẹ̀ka iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sọ́rọ̀ owó finance láti lọ́ọ́ sójú ẹ̀ka iléeṣẹ́ ìjọba àpapọ̀ ọ̀hún níbẹ̀, nígbà tí Aminu Said Ahmed máa ṣojú ẹ̀ka iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ epo rọ̀bì. Aláròye gbọ́ pé bẹ̀rẹ̀ láti Ọjọ́rùú wíṣídẹ̀ẹ́ ọjọ́ 7 oṣù kẹrin ọdún yìí ni àwọn ìgbìmọ̀ tuntun ọ̀hún máa bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ní pẹrẹwu kí àlàfo àwọn tó ń gbaṣẹ́ lọ́wọ́ wọn má bàa yọ. Ààrẹ Tinubu gbé ìgbésẹ̀ pàtàkì ọ̀hún ní ìbámu pẹ̀lú abala ẹsẹ̀ òfin kan tó gbé iléeṣẹ́ NNPC dúró tọdún 2021. Ààrẹ Tinubu ní ó ṣe pàtàkì púpọ̀ fún ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí láti ṣe àtúnṣe sọ́rọ̀ iléeṣẹ́ NNPC ọ̀hún kí ìlọsíwájú gidi lè dé bá a, àti pé kí àwọn oníṣòwò láti òkè òkun lè wáá dá iléeṣẹ́ ńlá sílẹ̀ lórílẹ̀‐èdè yìí, kí nǹkan sì lè máa lọ déédé láàrin ìlú, pàápàá jùlọ fún àwọn aráàlú. Ààrẹ Tinubu rọ àwọn ìgbìmọ̀ tuntun náà pé kí wọ́n tètè bẹ̀rẹ̀ iṣẹ́. Alága tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn, Ahmadu Kila, jẹ́ ọmọ ìpínlẹ̀ Borno. Ó lọ sí iléèwé Fásitì Ahmadu Bello níbi tó ti gba oyè ìmọ̀ ẹ̀rọ lọ́dún 1984. Ó tún gba oyè dípúlọ́mà nínú ìmọ̀ ìjìnlẹ̀ epo rọ̀bì níléèwé gíga kan nílùú Paris lórílẹ̀‐èdè France. Nígbà tí ọ̀gá àgbà iléeṣẹ́ NNPC Ojúlárí jẹ́ ọmọ ìpínlẹ̀ Kwara. Iléèwé Ahmadu Bello University Zaria lòun náà ti kẹ́kọ̀ọ́ gboyè. Kí wọ́n tóó yàn án sí ipò ọ̀hún, iléeṣẹ́ Renaissance African Energy ló ti ń ṣiṣẹ́. Bẹ̀rẹ̀ láti ọdún 2023 ní ìṣàkóso ìjọba Ààrẹ Tinubu ti ń gbìyànjú láti ṣe àtúnṣe sọ́rọ̀ ẹ̀ka iléeṣẹ́ tó ń rí sọ́rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè yìí káwọn oníṣòwò gidi láti òkè òkun lè wáá dá iléeṣẹ́ ńlá sílẹ̀ ní Nàìjíríà. Lọ́dún tó kọjá, àwọn aláṣẹ NNPC kéde pé bílíọ̀nù 17 dọ́là làwọn ń rí nínú okòòwò tí àwọn ń ṣe. Ṣùgbọ́n tí ìjọba orílẹ̀‐èdè yìí ní àwọn ní ìrètí pé bó bá máa fi di ọdún 2027, iléeṣẹ́ NNPC máa rí tó bílíọ̀nù lọ́nà 30 dọ́là, nígbà tí wọ́n máa rí tó bílíọ̀nù lọ́nà 60 dọ́là lọ́dún 2030. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television.